Mi kì í ṣe ẹran rírọ̀.
Contact mi ti pẹ̀lú, àmọ́ mi ò rẹ́jẹ̀, mi ò rómìnira.
A friend to my enemy is my enemy.
Pick up the package and go to the location.
AQ40 A40Q.
Bẹ́ẹ̀ni ṣe rẹ̀ mọ́.
Jamal kú o.
Nínú kọ́mọ yìí ti fẹ́ kí. What? Ọmọ ọba, wọ́n ní bọ́ọ̀ yẹn ò tí ì deliver ọjà náà.
Kó má lọ jẹ́ láti ọ̀dọ̀ Angie Mama nígbà tí o ti favour wọn, wọ́n máa wò pé kó má favour àwa náà.
I want to see that boy as soon as possible. Tẹ̀ bá dẹ́ ẹ̀rí ẹ bá mi wájà mi jáde.
Ohun lẹ́yìn ìgbé bọ́lẹ̀.
Ọ̀gá wọn ní Jamal gbà.
Mo fẹ́ kó máa ṣọ́ bíbí.
Bí akẹ́mi reach out sáwọn GK.
Ó dàbẹ̀ ní fáwọn gangan ló ń gbọ́wọ́ ní.
Wọn ò gbọ́ ọmọ. Èsì àwọn ìbọn bá tẹ̀lé ọ̀gá rẹ̀. Owó mi, mo lè fàyà mi tọrọ owó.
Òsì tá a mú wáyé sí nǹkan tá a máa mú lọ.
Bọ̀ ríru kú wo ló lè pa Jamal? Tí Jamal bá wá kú, ibo ni BJ wà?
DJ. Dami lóhùn náà, ṣóun náà ti wà involved.
Ìgbà tí bọ̀bọ̀ yẹn ń bọ̀ lọ padà lọ attack ẹ̀.
Èló ni Jamal promise yín wípé kẹ́ máa parọ́ fún un? Where is Jamal?
Jàlábíà ò kì í ṣẹ̀sìn, ọ̀ ń wọ̀ lọ lé igbó.